2023, Àmọ̀sùn àti Dàpọ̀ Abiodun tún gbéná wojú ara wọn lọ́gùn. Mi ò ṣiṣẹ́ fún APC nípò gómìnà tó ń bọ̀, Àmọ̀sùn. Ẹ má dá a lóhùn o, àgbá òfìfo lásán ní Àmọ̀sùn, Dàpọ̀. Ṣe ní ìpínlẹ̀ Ogun gbóná janjan lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tí gómìnà àná, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, àti gómìnà tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọmọọba Dàpọ̀ Abiodun, gbéná wojú ara wọn tí wọ́n sì tutọ́ síra wọn lójú lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, pàápàá lórí ìdìbò gómìnà. Àmọ̀sùn, ẹni tó ń ṣojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá, ló sọ lọ́jọ́ Ajé tí í ṣe Monde ọ̀sẹ̀ tó kọjá wípé bó tilẹ̀ jẹ́ pé olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC lòun yóò ṣiṣẹ́ fún, ṣùgbọ́n tóun kò ní í ṣiṣẹ́ fún gómìnà Abiodun láti padà lẹ́ẹ̀kejì. Níbi ìfọ̀rọ̀wérọ̀ tí Àmọ̀sùn ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn British Broadcasting Company, ìyẹn BBC Yorùbá, ló ti sọ pé olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Ògùn lẹ́gbẹ́ mìíràn lòun yóò ṣiṣẹ́ fún. Ó ní Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ tó jáde láti inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lòun yóò ṣiṣẹ́ fún láti du ipò náà, tóun sì nígbàgbọ́ pé yóò wọlé. Àmọ̀sùn nínú ọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé pé mo lè fi dá gbogbo èèyàn lójú pé nípa ti ipò ààrẹ, àti ọ̀tún àti òsì, ẹnìkan ṣoṣo ni gbogbo wa ń ṣiṣẹ́ fún. Bí èmi ṣe rò ó nìyẹn o lọ́kàn tèmi. Mo nígbàgbọ́ pé gbogbo wa la jọ rò pé ibì kan náà la jọ ń ṣiṣẹ́ sí. Ṣé ẹ rí ti ìbò gómìnà, òótọ́ nìyẹn o, a kò fìyẹn bò fẹ́nikẹ́ni. Èmi kò fi sí ibi tí ẹni tibí yìí fì sí lórí ipò gómìnà, mi ò sì sí ní ibi tí ẹgbẹ́ òṣèlú APC yìí wà. Ẹni tí kò bá fẹ́ ìpalára fún èèyàn lèèyàn máa fẹjú fún. Mo sì sọ fún yín ṣáájú pé bí mi ò bá ti délé láàrin ọ̀sẹ̀ kan, ara mi kò tí ì balẹ̀. Ilé tí mò ń wá, nítorí tí mo bá wá, mò ń rí àwọn èèyàn dé bá ní. Gbogbo àwọn ẹni yìí, látìgbà tí a ti wọ̀ ọ́, gbogbo wọn ni wọ́n dúró. Tí gbogbo wọn bá wá dúró, tí wọn kò wá ṣe dáadáa fún àwọn èèyàn tó ti ṣe wàhálà fẹ́gbẹ́ yìí, kò sí bí wọ́n ṣe fẹ́ẹ́ sọ̀rọ̀ APC nípìnlẹ̀ Ògùn. Mo lè fi gbogbo ẹnu sọ pé àwa la ṣe é, Ọlọ́run ló sì fún wa ṣe. Kó wàá lọ́ọ́ di pé kí èèyàn kan wàá dé kó wàá fẹ́ẹ́ pa wọ́n tì, rárá o, wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Àwa kọ́ ni Ọlọ́run. Èmi kì í ṣe nǹkan tèmi ní kọ̀rọ̀ rárá, mi ò fi bò ó. Wọ́n wá ń sọ pé gbogbo aṣọ kọ́ là á sá lóòrùn, ṣùgbọ́n èmi máa ń sọ fún wọn pé kí wọ́n jẹ́ ká sá eléyìí lóòrùn. Ní ti olórí orílẹ̀-èdè, tí mi ò bá ní í ṣe é, mo máa sọ pé mi ò ṣe é. Eléyìí tí a sì ń ṣe, gbogbo wa là ń ṣe é. Ní ti gómìnà, èmi kò bá wọn sí níbẹ̀. Mo sì mọ̀ pé àwọn tí a jọ ń ṣe náà kò ṣe é. Wọ́n ń ṣe tiwọn, àwa náà ń ṣe tiwa, a kò fi bò. Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ ti ẹgbẹ́ òṣèlú ADC ni mo tò sí lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tóun náà fèsì sí ọ̀rọ̀ yìí, gómìnà Dàpọ̀ Abiodun sọ pé àgbà tí kò bá lómi nínú ló máa ń pariwo, èyí tó jẹ́ pé àgbá òfìfo lásán ni Àmọ̀sùn tí kò sì lè sọ pé kóun má ṣe gómìnà lẹ́ẹ̀kejì nípìnlẹ̀ náà. Dàpọ̀ Abiodun sọ̀rọ̀ yìí lákòókò tó ń ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn tó ń tún ọkọ̀ ṣe, ìyẹn ẹgbẹ́ Nigeria Automobile Technicians Association, NATA, nínú gbọ̀ngàn ilé àṣà tí í ṣe June 12 Cultural Centre tó wà ní Kútọ̀ nílùú Àbẹ́òkúta lọ́jọ́ Etí Friday. Ó ní Ọlọ́run ti parí iṣẹ́ òun láti padà sípò gómìnà lẹ́ẹ̀kejì, kì wàá ṣe Àmọ̀sùn tí kò ní nǹkan kan ló máa dí òun lọ́wọ́ iṣẹ́ tí Ọlọ́run ti parí, tó sì ní lẹ́yìn tí Àmọ̀sùn bá pàdánù yóò tún ṣubú lulẹ̀ ni. Nínú ọ̀rọ̀ Dàpọ̀, ó sọ pé nǹkan tó ṣe lọ́dún 2019 tó sì pàdánù rẹpẹtẹ, kódà nígbà tó sì wà nípò gómìnà ìpínlẹ̀ yìí ló tún rawọ́ lé.
Ó tún ti ń palẹ̀mọ́ láti pàdánù padà àti pé yóò ṣubú pátápátá ni. A ti ń juwọ́ sí i báyìí pé ó dàbọ̀, kì í tiẹ̀ tún wá ń ṣe olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú kankan lásìkò yìí, kò já mọ́ nǹkan kan. Ó sì wá ń sọ pé òun yóò dá gómìnà tí Ọlọ́run yàn dúró. Ó ti dájú pé yóò tún kùnà ni nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Jíjẹ gómìnà kì í ṣe oyè ìdílé, mi ò kì í ṣe ọba, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n ń bá Ọlọ́run jà, wọ́n bá wa jà kí ìdìbò tó dé. Kódà wọ́n tún lọ sílé-ẹjọ́ láti oṣù karùn-ún títí di oṣù kejìlá ọdún 2019, wọ́n sì tún pàdánù náà ni. Ọlọ́run ọba tó jẹ́ kí àṣeyọrí mi dájú lọ́dún 2019 ṣì wà lórí ìtẹ́, kò tí ì kúrò.